Ẹ káàbọ̀ sí orí ìkànnì. Ẹ wo, ẹ jẹ́ ká farabalẹ̀ ṣe rí fídíò sẹ́ẹ̀ wò lọ yìí, a máa play fún yín níbi tí wọ́n ti tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí gbogbo bó ṣe ń lọ pátápátá. Ẹ ti mọ̀ wípé táwọn ò bá ti rí báyà wa kì í sọ èyí tí a bá sọ gan ayẹpa ti ṣe wádìí kúlẹ̀kúlẹ̀ pé ṣòtítọ́ ni ọ̀rọ̀ yìí kó tó di pé a mú wá sórí ìkànnì fún ẹ̀yin olólùfẹ́ wa láti máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré. Ìwọ tó bá ti subscribe, bóyá subscribe kó lè túbọ̀ máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ pátápátá lágbo òṣèré. Ó yẹ ká sojú abẹ́ ń kó bóyá.
Ní ìgbésẹ̀ security tí bàbá Tinubu ń gbé fúnlẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́, ó lè jẹ́ pé àwa ọmọ rẹ̀ náà láṣẹ. Tí bàbá tó parí ọdún 8, mo fi Ọlọ́run búra fún yín pé àwọn àgbẹ̀ ọmọ olóko bí wọ́n ṣe ń loko lánàá. Ìfọwọ́sowọ́pọ̀ gbogbo ẹ̀yin Àgbẹ̀kọ̀yà àti gbogbo security ilẹ̀ Yorùbá pátápátá. Pàápàá jùlọ ẹ̀yin Àgbẹ̀kọ̀yà tẹ mòjé yẹn, òjé yẹn mọ́ ní kọ́kọ́ pamọ́ lẹ́ẹ̀kan.
Àwa ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà Peace Movement of Nigeria, a mú iṣẹ́ yìí, a mú lọ́kùnkúndùn, òun la dẹ̀ dúró lé lórí. Lógùn State, àmì ò lè sọ ní other state o, kọ́ máa ní Fúlàní ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí. Àwa ní strategy lógùn State. Strategy yìí, tẹ́yìn àsìkò bá gbà mí láyè, àsọ díẹ̀ nú ẹ̀. Strategy yìí òun là ń lò tàdé fi ń rọ́nà lọ. Àwa ò ṣe Àgbẹ̀kọ̀yà tó ń sá fọlọ́pàá. Àwa ìsá fọlọ́pàá o, à ń compliment iṣẹ́ ọlọ́pàá ni.
Nígbà díẹ̀ bá àwọn ọkọ̀ tó gbóná lára wọn lẹ́lẹ́wà bẹ́ẹ̀ bá kálẹ̀ mìíràn kú jẹ́ ló ṣe rí nìyẹn, kan sí kankan bẹ́ẹ̀. Wọ́n á mọ̀ sọ pé wọ́n lò ló pé wọ́n ní kíní kan ókè pẹ̀lú pé ìjọ ẹ̀gẹ́ wọn ò tí mọ̀ pé mi ò ẹgbẹ́ tó ti sọ lórí íńtánẹ́ẹ̀tì. Àwọn kan lọ bẹ́ lórí ọ́fíìsì àní, àwọn kan lọ wá kálẹ́sẹ̀, àwọn kan lọ mọ̀ ẹ̀yà bí tí mo ń gbére lókè fẹ́ǹsì mi ló jìnnà sọ lọ́wọ́ àlọ́ lọ yẹn. Ṣé èèyàn bẹ bóòlù ẹni fẹ́ lọ bẹ́ bóòlù lẹ́sẹ̀? Mo ti tilẹ̀kùn pípa, mo ti ti gbogbo lẹ̀kùn. Àwọn ọmọ tó escape tí wọ́n kónu lé ọ̀pọ̀ díẹ̀ wà níbà. Lẹ́yìn Ọlọ́run àtẹ̀mí tó ní mí ni mo escape. Táwọn ọmọ ìjọ rí kìlù àwọn ló lè fọ́ fẹ́ǹsì torí wọn ò ní làákàyè. Àwọn tí ń sọ̀rọ̀ yẹn bí wọ́n sì mọ sọ́ngbà náà ni wọ́n gbé ta lọ́rùn ẹsẹ̀ tí wọ́n rán ni ẹ̀wù bí wọ́n ṣe pa ta lọ́rùn ẹsẹ̀ tí wọ́n rán ni wọ́n nìkan lọ́mọ Yorùbá ọkẹ́ kú dànù. Bàbá Tinubu tó wá ṣàánú mi tó fi mílẹ̀, wọ́n tó ló ti lọ́jọ́ APC ó tẹ̀lé pé.
Kò sí kíní yẹn lókè ni. Ìlara ni àdàmọ́ bí tó ti ń wá.
Tí mo expect pé mo lè rí gbà. Wọ́n ti kú pé ẹ tó lọ́wọ́ jà fún mi nira bíbẹ lẹ́yìn òdì. Ó lè wọ̀ lúwa mọ́.
Àmọ́ bí tó ti ń wá.
Wọ́n tún wá rí wípé Ọlọ́run wá gbogbo tẹ̀ ń sọ yẹn o, ẹ̀yin kọ́ lọ́lọ́run. Ó wá kó sínú àwọn ọba kan, wọ́n á lọ bá bàbá Tinubu. Bàbá Tinubu ni mo wọlé. Nígbà tó mú wọn. Ìyá mi sọ̀rọ̀ pé ìrònú kò ní.
Nípa já bẹ́ẹ̀ ni.
Ìrònú mi lọ́pọ̀ àwọn dáa.
Àmì àṣẹ kà síwájú.
Mo sì jókòó lórí àga. Ọlọ́run tó ní mí tó lé mi lọ́dọ̀ mọ̀kọ́ mọ̀ Tinubu. Ọmọ Ládọjà.
Ọmọ olódò dẹ.
Ọmọ Adédèmí. Ọmọ Olúgbọ́n ni mí. Ẹgbẹ́ tí mo kàn sọ, màá ní ọmọ Olúgbọ́n lè mí. Torí mo mọ̀ pé àwọn bàbá yàn tàn mí. Bàbá Olúgbọ́n ò ní tàn mí. Yóò ní sọ́ni mi tàn. Ó gbòmìnira, ó padà sórí ilẹ̀ bàbá rẹ̀. Bàbá tí ń bẹ́ ń jọba bàbá rẹ̀ ni yóò bá paraku dẹ̀ ní iṣẹ́ dẹ̀ yé. Ọ̀dẹ̀ mọ̀ kó o ṣe nǹkan kan. Ọ̀dẹ̀ mọ̀ pé jà òun lẹ̀ ń jà. Tí wọ́n nìkan lọ́mọ Yorùbá ni. Ìjà gbogbo Yorùbá là ń jà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìjà gbogbo Yorùbá là ń jà. Àwọn Yorùbá wa náà máa ń wára.
Bẹ́ẹ̀ni.
Á dẹ̀ lọ́bẹ̀.
Láṣẹ Olódùmarè. Egbe òòṣà. Oníyọ̀ sún sẹ́yìn, sún sẹ́yìn ní kọ́mọ yẹn, sún sẹ́yìn, sún sẹ́yìn.
Àwọn ọ̀rẹ́ Olúgbọ́n Adé ni wọ́n pa Kwara. Àwọn ọ̀rẹ́ Ládọjà náà pa ń bẹ̀. Wọn ò lè fọwọ́ lẹ́rán. Sábàdà rí pé àwọn gbé fáwọn kẹtọ sí, wọ́n dẹ̀ pa àwọn ọmọ wa pé ìjọba tẹ̀lé ọ, gbogbo yẹn lọ bẹ̀, ẹ lọ bẹ̀ wò, á dẹ̀ lọ bẹ̀.
Káre ọmọ aládé ṣẹ̀ṣẹ̀ fún.
Àwa kì í pé kílẹ̀ ń pa àwọn ọmọ òun fún. Ẹ̀yẹ kẹ́nìkan wá sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ kó ní bàbá Tinubu ọ̀dà sẹ́mọ̀ pé ẹnì pa àwọn bàbá dáadáa, bàbá Tinubu àti gbogbo ọba tí mẹ́lẹ̀ Yorùbá gbogbo náà wà pẹ̀lú wa lọ́dẹ̀ tó àsìkò yìí dúpẹ́ lọ gbogbo ẹgbẹ́ YSDM àti gbogbo ẹgbẹ́ káàkiri pátápátá ilẹ̀ Yorùbá pátápátá, gbogbo ẹgbẹ́ tí bẹ́lẹ̀ Yorùbá, mo dúpẹ́ lọ́wọ́ yìí. Ọlọ́run jẹ́ kí ẹ pẹ́ fún mi, ẹ pẹ́ fún yín, àdẹjọ sàṣì gbogbo àwọn bàbá wa pátápátá wọ́n ti dárí jù wá rẹ̀ ọlọ́ àbú wọn. Àbú wọn.
Ìgbòho
Wọ́n lè ti dárí jù wá. Ara ìdáríjì tí wọ́n dárí jù wá.
Ọ̀fẹ́ tí arígbà yìí ẹ fi wá rí ṣètò understand. Ọlọ́run nípa ẹrẹ o, Ọlọ́run nípa ẹrẹ o. Gbogbo àwọn bàbá tí ń bẹ lókè òkun, gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé, Amẹ́ríkà ní London, káàkiri Canada ní o, Germany ní o, àti Italy, gbogbo ayé, Ọlọ́run mo bá wà pẹ̀lú wọn. Sì kéré òkú délé. Ọlọ́run gbogbo ẹnì kọ̀ọ̀kan wálé o.
Àmín àṣẹ.
Dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá, Israel àbẹ Australia, bàbá mi jọ gbogbo oríṣiríṣi.
Canada, Australia, USA, Europe, South Africa, Latin America, Brazil.
Sọ pé ẹ mílẹ̀ láti gbà náà ẹ tó wá ní ọyẹ lọ kí Sunday yìí. Ọlọ́run bá mi kí, Ọlọ́run bá mi kí sílé o. Ẹ dẹ̀ ní parẹ́ gbogbo ìpòtẹ́sọ yẹn wà pẹ̀lú bàbá. Gbogbo ẹ bá ti bẹ̀rẹ̀ sí ẹ sì bẹ̀rẹ̀ sọ yẹn máa ń sọ fún àwọn ọmọ gbogbo ọmọ ẹ̀kọ́ sọ̀tọ̀. Torí pé Ọlọ́run bá tó bí wá bẹ lẹ́yìn wa.
Bẹ́ẹ̀.
Gbogbo àwọn ìtàwọn yóò sọ ẹ̀ jáfa wọn lẹ̀. Bàbá wọn oṣù 3 ló lò ní Ghana tó fi bẹ̀rẹ̀ kó dé wá padà wá ṣẹ́jú oṣù tó fi president. Ìtàn parẹ́ àwọn ọ̀nà ló ń ṣe ní ìwà ẹ̀. Ká ní Yíbò lọ́wọ́ àwọn president yẹn kò ní gbọ́ tó gbé yẹn. Àwọn ọmọ Yíbò wa fẹ́ kébì náà àtàkì bàbá Tinubu sẹ́kọ̀ọ́. Èmi ń tèmi, ọmọ bàbá Tinubu ni mí.
Ọmọ olódó Bẹ́ẹ̀ni.
Bàbá Tinubu sì sẹ̀ kejì. Ó sì wọlé mọ́lẹ̀ mọ́ gbogbo ẹ̀ jẹ́ bàbá mi pátápátá ẹ̀ mọ́ Ọmọ Yorùbá ni yín.
Pátápátá.
Orílẹ̀-èdè wa pẹ̀lú Tinubu. Ọlọ́run ìjọba Ọlọ́run máa wà pẹ̀lú yín.
Àṣẹ.
Mo fi àwọn onílẹ̀ náà, mo fi wọ́n kí yín. Gẹ́gẹ́ bí secretary ṣe sọ, irú ọjọ́ ìní àti ń retí kó wáyé, àmọ́ Ọlọ́run wá kádàrá pé èní ló máa wáyé. Àdúpẹ́ fọlọ́run. Àkọ́kọ́, màá kọ́kọ́ fi àsìkò yìí, màá fi commend yín lórí iṣẹ́ takuntakun tẹ́ ẹ ti ṣe nílẹ̀ Yorùbá. Mo dẹ̀ tún bá yín dúpẹ́ wípé ìmọ̀ràn tá ò ṣe lórí yín, ìmọ̀ràn tá ò dẹ̀ ní ṣe lórí gbogbo wa. Iṣẹ́ takuntakun tẹ́ ẹ ṣe nílẹ̀ Yorùbá kò kéré tí gbogbo wa mọ̀. A dẹ̀ nígbàgbọ́ pé ibi tẹ́ ẹ ṣe dé nígbà yẹn kò ní kú síbẹ̀, a tún máa tẹ̀síwájú ni. Ẹni bá ní kó kú síbẹ̀, ilé àtọ̀nà ẹ̀ ńkọ́?
Àṣẹ.
Àṣẹ wà, àṣẹ wà, àṣẹ wà.
Mo commend yín torí nígbà tí iṣẹ́ tẹ́ ẹ ṣe tó bẹ̀rẹ̀, tí ròyìn káàkiri gbogbo àgbáyé, tó káàkiri gbogbo Nàìjíríà, èmi bí ẹnìkan, inú tèmi ń dùn ìtorí ìjà tiwa lẹ kọ́kọ́ ń jà, ìjà wa àgbẹ̀ òun lè ń jà. Púpọ̀ nu wa ń bì náà, àgbẹ̀ ni wa, ìta fi dàgbẹ́kọ̀yà nìyẹn. Àwọn ẹlòmíà máa bèèrè pé Àgbẹ̀kọ̀yà ti iṣẹ́ tí ẹ ń dáko, àwa náà lóko, a lè fowó ṣe kó jẹ́ mechanized farming, ṣùgbọ́n à ń dáko torí ayé ti lajú, à ń dáko. Now ẹ ṣiṣẹ́ yìí, ẹ ṣe takuntakun, ó wá di pé àwọn abẹ̀yìnbẹ̀bọjẹ́ wọ́n dàbí ọgbọ́n, àmọ́ ìmọ̀ràn wọn ò ṣẹ lórí yín. Ó fẹ́ ṣẹ ni kò ṣẹ. Àdúpẹ́ fọlọ́run. Nítorí ìdí èyí ni mo ṣe fún yín ní commendation yìí. Àárí yín pẹ́.
Àṣẹ.
Àárí yín pẹ́.
Àṣẹ.
Àárí yín pẹ́.
Àṣẹ.
Èyí tẹ́ ẹ ti ṣe tẹ́lẹ̀ kò ní parun.
Àṣẹ.
Èyí tẹ́ ẹ tún máa ṣe á tún ju ti tẹ́lẹ̀ lọ.
Àṣẹ.
Àlékún owó.
Àṣẹ.
Àlékún ọlá.
Àṣẹ.
Àlékún àlàáfíà.
Àṣẹ.
Fún owó baba dámì.
Àṣẹ wà, àṣẹ wà, àṣẹ wà.
Now, lórí wíwá wa síbí lẹ́nìí, gẹ́gẹ́ bí secretary ṣe sọ, Àgbẹ̀kọ̀yà pọ̀ lóòótọ́, àmọ́ Àgbẹ̀kọ̀yà Peace Movement of Nigeria ó níṣẹ́ kan gbòógì tá a gbé dání tó lè jẹ́ pé òun gangan náà ló jẹ́ ẹ̀yin náà lógún. Kí ni iṣẹ́ yìí? Torí iṣẹ́ yìí tó jẹ́ number one mandate Àgbẹ̀kọ̀yà Peace Movement, òun ni láti safeguard life àti property àwọn àgbẹ̀ lórí oko, kíyà má jẹ wọn, kọ́ lè lọ sóko láì ní pé inú fo àyàfo, kéèyàn kankan má kidnap wọn, kọ́ má dẹran oko, kọ́ má dẹran jẹ oko wọn, kọ́ má bà nǹkan wọn jẹ́. Ìyẹn ló máa mú kóúnjẹ pọ̀ nínú ìlú.
Òun gbọ́ngàn ni gbòógì iṣẹ́ wa. Kọ́ máa rape wọn lọ́nà oko, òun gbọ́ngàn ni gbòógì iṣẹ́ wa. Ẹlẹ́ẹ̀kejì náà ni ká tún protect àwọn tí à ń protect lórí oko, ká tún protect wọn láàrin ìgboro.
Àwọn tí gbé arìnrìn àjò.
Àwọn tó jáde àjò, ká tún protect wọn. So nítorí ìdí èyí, àwa tajá Àgbẹ̀kọ̀yà Peace Movement of Nigeria, a mú iṣẹ́ yìí, a mú lọ́kùnkúndùn, òun la dẹ̀ dúró lé lórí l'Ógùn State. Àmì ò lè sọ ní other state o, kọ́ máa ní Fúlàní ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí. Àwa ní strategy l'Ógùn State. Strategy yìí, tẹ́yìn àsìkò bá gbà mí láyè, à sọ díẹ̀ nú ẹ̀. Strategy yìí òun là ń lò tàdẹ̀ fi ń rọ́nà lọ. Àwa ò ṣe Àgbẹ̀kọ̀yà tó ń sá fọlọ́pàá. Àwa yìí sá fọlọ́pàá o, à ń compliment iṣẹ́ ọlọ́pàá ni.
Láti fún ìjọba ń support.
Láti fún wọn ní support. Lára àwọn nǹkan tí àwa ń ṣe nìyẹn. A sì ń ṣàgbẹ́kọ̀yà oníjàgídíjàgan. Peace, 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 peace ní tiwa. Ìdí nìyẹn tẹ́ bá wo logo wa sà, green yìí, agriculture ló dúró fún. Red tó wà láàrin ẹ̀, tó bá bá mi jà máa bẹ́ẹ̀ jà. Yellow yìí, peace ni. Ìdí nìyẹn torúkọ wa ṣe ń rò wá. A máa ń lọ jẹ́jẹ́, àdẹ̀ ń fa wàhálà. Àmọ́ kíyà má jẹ àwọn àgbẹ̀ lórí oko, tó jẹ́ first cause ìjà tẹ́ kọ́kọ́ jà ní Nàìjíríà yìí, òun náà ni first mandate Àgbẹ̀kọ̀yà Peace Movement. Inú mi dẹ̀ dùn pé èèyàn bí irú yín ló kọ́kọ́ gbégbèsè yìí. Kò sí pé àwọn dáa lè gbégbèsè yìí wà, kò sí pé wọ́n sí wọ́n wà, àmọ́ nǹkan tó máa jẹ kò jẹ́ kán gbọ́n, nǹkan tó máa jẹ ò jẹ́ kán gbọ́n. Kọ́ pọ̀pá káàkiri, kọ́ kó mọ́tò káàkiri, kọ́ lùlù káàkiri, òun ni concern wọn. Àmọ́ Ọlọ́run ní kí ti yín rí bẹ́ẹ̀. Mo bá yín dúpẹ́ fọlọ́run. Mo bá yín dúpẹ́ fọlọ́run. Mo bá yín dúpẹ́ fọlọ́run. Àwọn onílẹ̀ wọ́n ti ń dúró tì yín, wọ́n ní fi yín lẹ̀ ńgbà kan. Wọ́n ti ń dúró tì yín, wọ́n ní fi yín sílẹ̀ ńgbà kan. Lára àwọn nǹkan tí à ń ṣe nínú ìlú wa nínú Ògùn State, ó ṣokùnfà kí ẹni tó fi ṣe commissioner of police tó bá fẹ́ jáde kó máa pè é pé Àgbẹ̀kọ̀yà ọ̀yá, ẹ̀ka lọ. Àgbẹ̀kọ̀yà, ẹ̀ka lọ.
Àti DSS.
DSS náà wọ́n pè wá.
Mo wà wí àbọ̀.
Àgbẹ̀kọ̀yà, ẹ̀ka lọ. Kò síbi tí agbófinró lọ ní Ògùn State tó sì jẹ́ jurisdiction wa tó kì í pè wá. Àdèmá wà ń bẹ̀.
Mo jẹ́rìí.
Àmá wà ń bẹ̀. So nítorí ìdí èyí, a ní láti ṣe kí ni, a ní láti align ara wa mọ́ yín, torí intẹ́ ń ṣe òun náà làwa náà mú lọ́kùnkúndùn tá à ń ṣe. Ìyà òde gbọ́dọ̀ jẹ́ àgbẹ̀. Tí ìyà bá jẹ́ àgbẹ̀, ebi á pa wá.
Bẹ́ẹ̀ni, bí apara àgbà.
Ebi á paráàlú. Lọ́wọ́lọ́wọ́ báyìí nísìn l'Ógùn State, problem wà ní Nàìjíríà. Problem wo ló wà? Àgbẹ̀ ò lè lọ sóko láti lọ dáko.
Tí ò lè kó rí bẹ́ẹ̀.
Tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Solution ti wá dé báyìí. Solution ti dé láti pàṣẹ yín. Ọlọ́run lò yín fúlù Nàìjíríà ni tí ò yá wọn kan. Sọ̀rọ̀ pé olóyè Sunday Igboho ń kọ́ jẹnu ẹ̀ ló ń wá, jẹnu ẹ̀ ló ń bá káàkiri, láì mọ̀ pé àgbà ti lómi ńlẹ̀ kójò tó dé. Àmúyín ò ní fọ́.
Àṣẹ.
Kòkò ní ẹ̀ ní dapẹ̀rẹ̀.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí.
Àṣẹ wà.
Kí n kàn ṣàlàyé níwọ̀nba bá ṣe ń ṣe l'Ógùn State tí ìjà òfin sí láàárín àgbẹ̀ àti Fúlàní. Strategy táwa ń lò l'Ógùn State ni tí mo dẹ̀ believe pé strategy ó máa work ní gbogbo other state ní south western part of Nigeria. Kí ni strategy ni? Pé tí Fúlàní bá dẹran jókòó.
Ẹ ká pa yẹn mọ́.
Okay sir, yes sir. Now, so now, ṣe rí gbogbo nǹkan tí à ń sọ yìí, ìfọwọ́sowọ́pọ̀ láàárín Àgbẹ̀kọ̀yà, torí mo mọ̀ pé yín náà fúnra yín Àgbẹ̀kọ̀yà ní.
Torí mo lè fi gbogbo ẹnu sọ, ìta gbangba la wà yìí, media ń gbé 70% àwọn tó wà ní Àgbẹ̀kọ̀yà lẹ́ni ipasẹ̀ yín náà ni. Ẹ̀yin lọ́lọ́run lò fún ẹ tó yá, ẹ lọ darapọ̀ mẹ́gbẹ́ kan, àmọ́ ẹ má ṣe ẹgbẹ́ kankan, Àgbẹ̀kọ̀yà ni kẹ́ lọ.
Onítorí pé ibẹ̀ ni ààbò wà fún wọn. Nígbà tí wàhálà pọ̀, tí Buhari bẹ̀rẹ̀ sí dà wá láàmú pé kọ́ ọmọ ọlọ́pàá ọmọ mú wa, kí DSS ọmọ mú wa, mo ní gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ tèmi, ẹ lọ kó sábẹ́ Àgbẹ̀kọ̀yà. Àwọn ní ẹgbẹ́ tí wọ́n ní àlàáfíà lọ́wọ́, tí wọ́n dẹ̀ wọ́n nífẹ̀ẹ́ ọmọ Yorùbá, tí wọ́n dẹ̀ mọ nǹkan tí wọ́n ṣe, tí wọ́n sì ń jẹkújẹ. Mo ti pe meeting yẹn, mo pe àwọn ẹ̀yẹ kọ̀ọ̀kan, ìsọ̀rí kọ̀ọ̀kan kọ̀ọ̀kan pé ẹ lọ sí meeting yẹn lè wọ́n wà mẹ́jọ yẹn. Mo ní ẹ lọ sí meeting pẹ̀lú àwọn ọmọ wa lé pé ẹ lọ kó sábẹ́, ẹ lọ dára má Àgbẹ̀kọ̀yà pátápátá, everybody. Àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Àgbẹ̀kọ̀yà òun náà ló wá dé yìí, ló wá bá yín. Àwọn tẹ bá sọ̀rọ̀ ń jọ́ sí, wọn ò já o, wọ́n gbọ́ ń tẹ wí lára wọn ni. Àpèdè àwa ládé yìí, púpọ̀ nù wa ládé yìí. Mo fi àsìkò yìí, mo fi dúpẹ́ lọ́wọ́ yín pé Ọlọ́run lò yín fún ọ̀pọ̀ èèyàn láti darapọ̀ mẹ́gbẹ́ tó lálàáfíà, tí òun ṣẹgbẹ́ jàgídíjàgan, òun ṣẹgbẹ́ oníwàhálà, àyífa wàhálà, à ń tọ́jà jẹ́jẹ́ wa là ń lọ.
Àgbẹ̀kọ̀yà kí báyẹn jẹ́.
Àgbẹ̀kọ̀yà ọ̀dẹ̀ kì í báyàn jẹ́.
Ẹ̀rọ ọmọ Àgbẹ̀kọ̀yà lórí íńtánẹ́ẹ̀tì kọ́mọ sí wọ́n wọn.
Bẹ́ẹ̀ ni. So mo fi àsìkò yìí, mo fi dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí. Mo dúpẹ́ fún yín, mo dúpẹ́ fún yín. Bá ṣe wá bá yín, inú wa dùn. Ìdùnnú àtayọ̀ tá fi bá yín, tá bá kúrò ń bí, ìdùnnú àtayọ̀ náà á wà pẹ̀lú yín.
Àmín.
Àwa náà a fẹ́ máa lọ ilé wa. Ọlọ́run á pànà mọ́ fún wa.
Àṣẹ wà.
Ijó abíjó fún gbogbo wa.
Àṣẹ.
Ayọ̀ abáyọ̀ fún wa.
Àṣẹ.
Porogodo ayé kò ní lù fẹ́yàn kankan nù.
Àṣẹ.
Ó tán lẹ́nu báyìí, ó kún kún.
Sí bàbá, ẹ pàtẹ́wọ́. Ẹ jẹ́ dúró. No, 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 no.
Ẹ jẹ́ kán ẹ jókòó.
Ẹ̀yin ẹ jókòó, ẹ̀yin ẹ jókòó.
Adúpẹ́ fọ́lọ́run, ẹ jẹ́ ká dúpẹ́ fọ́lọ́run ọba tó dá wa sí tí gbogbo agbára láyé àti lọ́run, Ọlọ́run ló ní lọ́dọ̀. Gbogbo wọn lóògùn mo nígbà yẹn, Ọlọ́run ló ní lọ́dọ̀. Oníjọ́ tó wá ká mi mọ́nú ilé, ó jagbára mi lọ. Ṣùgbọ́n ẹni tí Ọlọ́run bá pamọ́, ẹ̀dá ò lè mú síta. Ẹni tọ́lọ́run bá gbéga, ẹ̀dá ò lè rẹ̀. Ẹni tọ́lọ́run bá pa, ẹ̀dá ò lè pa. Níjọ́ tí ọjọ́ kú ẹ̀dá bá pé, ẹ̀dá mọ́ ń kú. Bẹ́ẹ̀ ló orú ògùn onírú àìní. Àwọn bàbá wa tó ń lògùn ju àwọn dànù ayé nígbà tọ́jọ́ kú wọn pé. Sọ fi hàn pé kì í ṣe pé ògùn ló yọ mí bí ń jọ yẹn, àìpé ọjọ́ kú ló yọ mí, ló jẹ́ àkọọ́lẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run. Ògùn dúró láyé ọ̀tọ̀. Bàbá mi kẹ́mẹ́ tó ń pè ní Àmọ̀sá ọmọ Aládìkún, ó lóògùn bí sẹ̀kọ̀nà. Wọ́n ń pè kẹ́ ní Adé ọmọ Aládìkún. Àwọn ọmọ Aládìkún tó jẹ́ pàpà àwọn fámìlì mi jọ máa ń wo kíní wọn sọ fún tọ̀lọ̀ tó bá ó ní ọ̀pá kẹtí wọ́n fi tẹ̀lé wọ́n sí ọ̀pá yẹn ní oríṣiríṣi ilẹ̀kẹ̀. Ṣàngó Ọ̀tà ló ń gbé. Ọpẹ ní Ọ̀tà tó gbọ́ èdè Ògùn State, ó gbọ́ gan, ó bímọ síbẹ̀. Gbogbo àwọn ọmọ tó bí láyé ibẹ̀ ló bí wọn sí, láwọn tó ti jẹ́ gbọ̀n fèmí. Tó bá wá wálé, tá a bá ń sọdún eégún Aládìkún, tó bá dúró báyìí, yóò ní èmi Adé ọmọ Aládìkún. Tó bá mú ọ̀pá yẹn, tó bá fi kẹ́ni, tó bá nẹ̀ sí sámà, yóò sọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ lọ́la fún
Kábíyèsí lọ.
Ìjọ tọ́jọ́ kú rẹ̀ pé kú. Bàbá mi Sàǹsí Àjàó, ọmọ adé ọmọ kò sọmọ náà, yóò ní Àdìsá máa ní bá mi tọ́ bá rẹ̀ tó lògùn ju bàbá rẹ̀ lọ pé mi. Ìjọ tọ́jọ́ kú rẹ̀ pé kú. Òun ló wà máa ń fún mi ní àṣà yẹn pé tí ọjọ́ kú ẹ̀dá bá pélé, ẹ̀dá máa ń kú. Ọlọ́run ní pa á lójijì.
Àṣẹ wà wà wà.
Síwájú bá rẹ̀yìn Àgbẹ̀kọ̀yà, ara mi ó dẹ̀ mọ́ yá.
Kábíyèsí Ọlọ́run.
Torí ẹ̀ ní iyèméjì sí yàn, ẹ̀ẹ́dẹ̀ dalẹ̀ ẹ̀ẹ́dẹ̀ ilẹ̀ ìlara ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà ìlara.
Àtẹ́wọ́ fún Àgbẹ̀kọ̀yà.
Wà wà.
Àgbẹ̀kọ̀yà tí mo ti gbà ń bí ẹnu ìyàmúdé gan yóò ti fẹ́ tó bá ta ní section by section, section by section. Ó fi hàn mí pé Àgbẹ̀kọ̀yà ìlara. Wọ́n gba oríṣiríṣi ẹgbẹ́ lálejò, ọ̀tẹ̀yìn Àgbẹ̀kọ̀yà kàṣẹ ara.
Àtẹ́wọ́.
Àtẹ́wọ́ Àgbẹ̀kọ̀yà. Àtẹ́wọ́ Àgbẹ̀kọ̀yà. Ẹ̀ta. Tológun.
Àgbọ̀dọ̀ jẹ́ Yorùbá, pàápàá jùlọ àwọn àgbẹ̀ tá a tó pé àwọn àgbẹ̀ ni wọ́n ń ṣètò jíjẹ mímu fáwa tí bíbẹ̀ kọ́ jẹ Fúlàní lámọ̀ jẹ ní ìsìnkú àwọn adá èmi ó gún ọ̀gá. So fún ní èyí, inú mi dùn púpọ̀ gan, inú mi dùn gan, inú mi dùn gan. Ká dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá Bọ́lá Ahmed Tinubu, bàbá dáadáa, gbogbo àwọn bàbá wa Olúmọ, gbogbo ọba pátápátá lọ́lọ́ba tó bá lóun ọ̀gbà, kí la fẹ́ sọ? Kò sí. Bàbá mi Olúbàdàn ní Sunday wọn ní bàbá mi á lọ bá Bọ́lá, á lọ rí ààrẹ, á sọ̀rọ̀ rẹ fún, a sì mọ̀ pé Yorùbá ni yọ gbọ́ tọ́rọ̀ ò sí nǹkan kan. Wọ́n wá dọ́dọ̀ ààrẹ, ó dọ́dọ̀ bàbá Bọ́lá Ahmed Tinubu, ọlọ́mọ wa nínà ó sí nǹkan kan, kí ló ṣe? Ẹ fi sílẹ̀, jẹ́ kó máa bọ̀ lé. Àwọn bàbá mi bẹ̀rẹ̀ sí pè mí pé mo bọ̀ lé, bàbá rẹ̀ ní kọ́ mọ́. Ṣe mọ̀ pé ẹni tó bá nífẹ̀ẹ́ mi gbọ́dọ̀ nífẹ̀ẹ́ bàbá Tinubu. Ọdún 8 ni ó ṣe tí ó pè
Àṣẹ́gun àṣẹ ẹsẹ̀ onílẹ̀.
Ọdún 8 ni bàbá Tinubu ó lò.
Àṣẹ wà.
Ó ń dá wa lójú pé ó tó parí ọdún 8 yẹn, àlàáfíà ó ti jọba ńlẹ̀ Yorùbá. Ní ìgbésẹ̀ security tí bàbá Tinubu ń gbé fúnlẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́, ó lè jẹ́ pé àwa ọmọ rẹ̀ náà láṣẹ. Kí bàbá wọn tó parí ọdún 8, mo fi Ọlọ́run búra fún yín pé àwọn àgbẹ̀ ọmọ olóko bí wọ́n ṣe ń loko lánàá. Ìfọwọ́sowọ́pọ̀ gbogbo ẹ̀yin Àgbẹ̀kọ̀yà àti gbogbo security ilẹ̀ Yorùbá pátápátá. Pàápàá jùlọ ẹ̀yin Àgbẹ̀kọ̀yà tẹ́ mòjé yẹn, òjé yẹn mọ́ ní kọ́kọ́ pamọ́ lẹ́ẹ̀kan yẹn. Nígbà tí ó bá fi tóbi jọ́ mélòó kan sí, àwọn tó jẹ́ ọ̀gá ọ̀gá wa àjọṣepàdé pọ̀ bá ti fẹ́ sí, torí ó ti wà ńlẹ̀. Àwọn bàbá wa ti ṣètò, ààrẹ sì ti tẹ́wọ́ gbà pé àwọn ọmọ wa náà ni wọ́n lè mójútó
Ilẹ̀ wa.
Ọba tó ní mí, òun lọ́ba tí sàdéhùn ti mú ṣẹ. Ṣùgbọ́n ṣe mọ̀ pé nǹkan tí mo ń sọ, nǹkan tí mo rí ni tí mo lè fàpẹrẹ hàn ọ̀gá mi láwọn nìkan táwọn ní orí pé òótọ́ ni mo sọ. Ó ti wà ńlẹ̀, ètò sì tó, ṣùgbọ́n bí wọ́n ṣe bá wa ṣe àti Nàìjíríà tí wọ́n fi tì ń dì tá a fi ra gbogbo nǹkan tí a fi ṣètò tí gbogbo ó fi lè wà bó ṣe yẹ kó wà nínú wọn dìbò. So pẹ̀lú ògo Ọlọ́run, ẹja ṣera wa lọ́kàn, kámọ́dàlẹ̀ àwọn tó jẹ́ ọ̀gá wa, torí pé àwa tí a sọ pé wọ́n ń rape àwọn ìyá wa, wọn ò ní káwọn bàbá wọn lóko, wọn ò ní wọ́n ṣe gbá. Tí a bá bẹ̀rẹ̀ sí ètò àti mójútó nǹkan yẹn, a gbọ́dọ̀ jẹ́ kí ìgbọ́ra ẹni yé wà débi pé a gbọ́dọ̀ ṣèbàjẹ́, a gbọ́dọ̀ dójú ti àwọn bàbá yẹn, a gbọ́dọ̀ dójú ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu, a dẹ̀ gbọ́dọ̀ dójú ti gbogbo ọba alẹ́ Yorùbá pátápátá. Ọ̀rọ̀ mi ọyọ kọjọ mọ́ yé wa. A gbọ́dọ̀ fi gbèsè yẹn ṣèbà tí ọ̀dà òsùn tọkàn wá pẹ̀lú ọkọ àtìyàwó ń jà àrídà àti àtàkì ọlọ́pàá. Òsùn tọkàn wá pẹ̀lú ọlọ́pàá ń ṣe tiẹ̀ títì. A gbọ́dọ̀ àtàkì ọlọ́pàá, a gbọ́dọ̀ àtàkì DSS, a gbọ́dọ̀ àtàkì sọ́jà, torí pé àwọn náà ni wọ́n máa fọ́ tì wá lẹ́yìn láti ṣàṣeyọrí lórí ìgbésẹ̀ tó ń bá ní ká gbé lórí security wa. Ọ̀dọ́ àwọn bàbá wa ní ajá sí lọ́mọ ehoro, àwa la mọ́nú gbó wa, àwa la máa ṣáájú, àwa la sọ fáwọn sọ́jà àti ọlọ́pàá àti DSS tó yẹ ká lọ. Àwọn terrorist tó ń pa àwọn bàbá wa rè, àwọn terrorist tó ń jí wa gbére, àwọn terrorist ò jẹ́ ká lóko rè, àwa la máa jẹ́ alámí fún wọn ní ìfọwọ́sowọ́pọ̀ ìjọba pẹ̀lú bàbá Bọ́lá Ahmed Tinubu. So ẹni tó bá ní kí bàbá Tinubu ọmọ sọdún 8, so pẹ̀lú ìgbésẹ̀ tí bàbá Tinubu ń gbé yìí fún àlàáfíà wa ọmọ Yorùbá, ẹni bá ní kọ́ mọ̀ láṣeyọrí ní òní láṣeyọrí. Ẹni tó bá ní bàbá Tinubu ọmọ láṣeyọrí kò ní láṣeyọrí. Bàbá mi ní ẹni tó wọ ìdílé ògùn bà, èmi ni mo rí àpẹẹrẹ bí àwọn tí àwọn bàbá Olúmọ gbé débẹ̀, tí mo sì gán ní tí ń dẹ̀ fi díẹ̀ hàn ga, tí mo rí pé bàbá Tinubu nífẹ̀ẹ́ Yorùbá tó pọ̀. Kálukú lè sọ ohun tó bá wù lọ́kùn lọ́jọ́ ìsinmi. Gẹ́gẹ́ bí n tó ga sọ lẹ́ẹ̀kan, àwọn mi ní ohun tí gbòó jẹ ní wá, ẹni tó ní ohun tí ń jẹ ní wá tí ò tó bá tẹ̀sẹ̀. Ọdẹ tó lójú ogun, onígbà tó ń dogun, ó lóun pa kúkúrú, òun pa gígùn, òun ṣe gbá bó sì délé, ó sì mú ọmọ adìẹ mẹ́fọ́ sí tẹ̀ pa bójú wo tiẹ̀ tó togun. Èèyàn mẹ́ta kan dẹ̀ ń bẹ tó pé tí máa ń purọ́ àlejá, tí wọ́n máa ń purọ́ àlejá wọn. Kálẹ̀ ní àkọ́kọ́, Aláboyún. Arúgbó.
Bẹ́ẹ̀ni.
Bàbá gbà. Tí arúgbó bá sọ yìí pé "Ah! Ẹ̀yin ọmọ wọ̀nyí, kí lẹ̀yin mọ̀? Láyé ìgbà kan tí àwọn Fúlàní yẹn bá ń bọ̀, àmọ́ fàtẹ́kùn sọ. Àwọn ò tí da yín gbà. Àwọn òbí àlejò.
Àlejò bàbá.
Ẹnì kejì. Aláboyún. God bless you. Tí aláboyún bá ṣe, ẹ bá ní kí ló ṣe ọmọ mi, ọmọ tí àwọn ọmọ mi nígbà táwọn ò sí nù ẹ̀. Àlejò.
Bẹ́ẹ̀ni.
Lálẹ́ nìkẹta.
Àlejò. Àlejò.
Àlejò ní tí àlejò bá ní wọ́n bá ní "Ah, òjò ọ̀rọ̀ ń bì ní kí ló dé? Òjò tí ń rọ̀ ní Abẹ́òkúta lọ́wọ́lọ́wọ́, ó lè hú pọ̀ lẹ̀." Àwọn òsì lábẹ́òkúta, èmi ń bọ̀ láti Abẹ́òkúta, àlejò. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ àwa ọ̀dọ́, àwa la mọ bí tí nǹkan yẹn ti ń ṣẹlẹ̀, àwọn ò lè já wa. Torí àwa làwọn, àwa la wà alájẹ Yorùbá là ń gbé mbẹ. Àwa làwọn bàbá wa ń dáko, làwọn mọ́mì wa ń lo oko mbẹ yẹn. Àwa ni wọn, àwọn fámìlì wa náà ń rè, àwa la mọ̀ wọ́n. Àwọn yẹn ò mọ̀ wọ́n. Sọ́jà tó wá láti Kaduna, tó wá láti Màdúgùrí, ó lè mọ̀ wọ́n. Àwa làwa mọ̀ wọ́n. Àwa la fẹ́ ṣáájú. Ẹ̀yin tẹ̀lé wa, ẹ fà wálẹ̀ pẹ̀lú wọn. Àdẹ̀ ní sàṣetì. Àdẹ̀jọ láṣepẹ́. Àlùbáríkà ọba tó ní wá. Àlùbáríkà gbogbo àwọn bàbá Tinubu, àwọn ọba Yorùbá tí wọ́n láwọn ti ṣetán láti dúró tì wá. So tí a bá dẹ̀ ń ṣètò yẹn, èmi mọ̀ pé àwọn bàbá yẹn wọ́n yàtọ̀ fún pé state government àbí federal government dó tiwa, àwọn state wa, governor náà ò dó tiwa láti lè mọ ṣètò, because a lè mọ wọgbó kiri ká fọmọ fìyàwó lẹ̀ kọ́mọ sí ètò tó gbọ́dọ̀ wà ń bẹ̀. Bí tí mo wá ń lọ, ẹni tó wá ní egun tí kò jẹ ní wá àgbàlá kan rè.
Tí ìṣẹ́yọ kan.
Tó pọ̀.
Ìkẹlẹ wa yìí, èyí tí wọ́n wá bàjẹ́ rè, 2014 mo débi ni mo kọ́ ilé yìí. Kí n tó kọ́lé yìí ni mo ti ra ọ̀pọ̀lọpọ̀ mọ́tò. Ìgbà tí mo kó dé, mo wá bẹ̀rẹ̀ sí change àwọn mọ́tò. Àwọn mọ́tò kan bẹ́ẹ̀ tó pé 2019, 2019 mo rà á, tó jẹ́ 2019 mo ní tó tán mo rà nǹkan mi títí jẹ́ Yorùbá ni. Ṣé olùsìn lórí ẹ̀ bẹ́ẹ̀? Nígbà tá a rẹ̀ bẹ̀rẹ̀ sọ́ọ̀gù Yorùbá nìsan, kò sẹ́ni tó lé ní mo gba kọ́bọ̀ lọ́wọ́ tí n bá pé ní group wa bí nígbà náà, wọ́n tó wá bọ́ọ̀sì mi mọ́lé, mo máa ń fún kálukú ní owó tí wọ́n fi múra ẹ̀pàrà nǹkan níbi tá à ń lọ ẹnì sọ níbẹ̀ ń dẹ̀ fúlù gbogbo táǹkì epo pẹ̀lú owó mi.
Àtẹ́wọ́.
Okay now, wọ́n wá ní Sunday Igboho dé, kò sí Yorùbá Nation mọ́, join olóṣèlú àbí? Àwọn property tí mo kó jọ káàkiri yẹn, ara ta ni mo ti rí? Ara olóṣèlú ni. Ara olóṣèlú ni. Gbogbo tí mo nínú ayé yìí, ọ̀dọ̀ àwọn olóṣèlú mo ti rí. So now, ngbà tí àwọn olóṣèlú yẹn wá ń ṣe dáadáa tí mo wà pẹ̀lú wọn, ètò ń lọ. Tí ngbà tí mo dẹ̀rí wọ́n fẹ́ mọ tí Buhari dé tó fẹ́ mọ járáǹkì Yorùbá, mo ní wá ń bí. O lè wá jókòó sí Àbújá ń lu Fúlàní rẹ, kò ní kí Fúlàní máa pa àwọn fámìlì mi. Tó bá yẹ pé èèyàn lọ fẹ́ ṣe, tó fẹ́ ṣe déédéé, ká pín Nàìjíríà ló kù. Ohun tí mò ń jẹ lọ́dọ̀ yìí mi ò jẹ mọ́.
Ọmọ kọ́lé Oòduà.
Ẹ́? Kí la ń dúnra ra ọba tó ní wá ní wọ́n ṣe nǹkan fún yẹn, kò sì pín déédéé. Ọmọ kan ìmọ̀ ọmọ tó kọ́ nìyẹn ní ọba oníkàdàrà ọ̀pìn déédéé. Tó bá ṣe fún Táíwò, àwọn bàbá tó bí wa lágbára ní nǹkan ní ọmọ wọn, tálákà ni wọ́n lọ pé àwọn táwa ní nǹkan tó wọn dá fẹ́ lọ́wọ́ ẹ̀sìn lọ. Tí wọ́n ṣe nìyẹn. Ẹni tó bá ń bínú bínú Ọlọ́run. Tí bá ń bínú pẹ̀lú ẹ̀ wá nígbà nígbà tó ń bínú Ọlọ́run, ọ̀nà tó lọ sí fún mi. Ìyẹn lè sùn. Tí bá ń bínú ní ìsìn sùn, ó lè kọ́ yóò sùn. Torí pé lẹ́wọ̀n tọ́lọ́run, iṣẹ́ tọ́lọ́run fẹ́ràn yín yàtọ̀ sí tèmi. Iṣẹ́ tọ́lọ́run fẹ́ràn mi yàtọ̀ sí tèmi. Iṣẹ́ tọ́lọ́run fẹ́ràn mi yàtọ̀ sí tèmi. Iṣẹ́ tó fẹ́ràn ó yàtọ̀ sí tèmi. Ṣùgbọ́n tá a bá jọ kóra papọ̀ ní ọwọ́ kan, ẹ̀ẹ́dì parí wà. So tí èyí bá jẹ́ kápẹ́ntà, tí bàbá mi jẹ́ bíríkìlà, tí bàbá jẹ́ pẹ́ntà, tí bàbá yìí jẹ́ aluminium plumber, ẹ̀ẹ́dì parí ọ̀gá ṣe.
Ilé ti jó. Wọ́n ti fọwọ́sowọ́pọ̀, ilé ti jó.
Olórin tó dá wa lára ló àtàwọn aláṣẹ, táwọn ìyá mi jẹ́ aláṣẹ, tí gbogbo àdẹ̀jọ wà nínú kan, wọ́n mọ̀ ga mọ̀ wá ní. Fúlàní mọ̀ ga mọ̀ wá ní. Nísìnyí náà, for example, bàbá Tinubu tó wọn bá wọn bá wa pátápátá dìde, fọwọ́sowọ́pọ̀ ní ọmọ wa lọmọ fún mi. Ìyẹn tí wàá sílẹ̀ tó wà ní ẹ̀jẹ̀ lọ bá president àìgbọ́rọ̀ ẹ̀. President ọkọ̀ sí wọn lẹ́nu. Abẹ́ẹ̀kọ́. Wọ́n jẹ́ lédè mi ló wà ń bẹ̀.
Ẹ mọ bá ti bá kú àti àti bàbá ẹ̀ wọ́n pa níṣẹ́. Ǹjẹ́ wà lẹ́nu Yorùbá ó gbà pé ẹ wo Yorùbá ẹgbẹ́ tí wọ́n bá Sunday Igboho lé lọ sí. Yàtọ̀ fún àwọn bá tó lẹ̀ wọ́n gbà mílẹ̀ pé lọ sùn. Káláwọn yòókù náà lẹ́nu síbi tiwa káwọn lọ kò nílẹ̀ àwọn náà ní lọ náà sùn. Ìwà lẹ́nu Yorùbá kọ́ Yorùbá ló kù jù. Àwọn kan sọ pé Yorùbá kò bàjẹ́ bí Sunday Igboho ló ti gbà fẹ́ẹ́ lẹ́yìn tó.
No, àwọn tí ó ti òwe ní òwe lóòlò.
Ẹni Yorùbá kó fọlọ́mọdé kí àwọn Yorùbá dàrú Ọlọ́run já ṣẹ́gun délẹ̀ ẹni wà lẹ́nu ìwà láì ṣàfihàn lórí ọ̀rọ̀ sọ́ọ̀bù Yorùbá ẹ̀ ṣàfihàn kí wọ́n kábò ju òun bọ̀ bẹ́ẹ̀. Lásìkò àti súbà tó di ọ̀la.
Káre.
Ẹ má bí bàbá o, ẹ bàbá o sọ bẹ́ẹ̀ ẹ wọ́n ní ojú kábò ju òun bọ̀ tó bá dẹ̀ tó àsìkò àti sùn lọ́la. Téèyàn bá wà lójú kan alágbẹ̀dẹ tí máa ń lórí gbà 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 ẹgbẹ́ bàbá tó bá mú irin tó tì tí ń gbà títí yọ̀ dọ̀bẹ̀ ọ̀bẹ ló plan ẹ̀ tí ọba jẹ́ ọ̀rẹ́ òun tí sàn gbà gbà ọgbọ́dọ̀ pẹlẹbẹsẹ tí ń kìbọn tí sàn gbà yọ padà balance tó bá wá sọ táwọn ah ewu ọ̀bẹ bóyá fine. So gbogbo ohun tí ọba jẹ́ nǹkan gidi yọ gbanu náà kọjá, góòdì gbanu náà kọjá ni góòdì pẹ́nu náà gan kó tó di nǹkan tó fine tó ojú máa rí. Ẹ lọ wádìí, kò sí nǹkan tó jẹ́ ẹwọ́ ikú pẹ́trol tó fi ṣe mọ́tò yẹn yóò gbanu náà kọjá. Owó náà ná yẹn yóò gbanu náà kọjá. Owó yẹn yóò ní tàbárò àwọn sáré káwọn lè kiri kó tó fún yóò kọjá nù náà. Gbogbo àwọn sọ́dọ̀ àwọ̀ yìí yóò kọjá nù náà. Góòdì ló fáyín jù táwọn góòdì yẹn ọdẹ gbọdọ ọdẹ gbogbo ẹ gbọdọ̀ gbanu náà kọjá, ojú wọn gbọdọ̀ rí nǹkan lọ́dẹ wọn bá lè lámúmọ́ra nǹkan yẹn kò lè sí nǹkan kan. Àṣeyọrí wà lẹ́yìn tẹ̀ ń ṣe nísìnyí tẹ́ ẹ sọ pé ọmọ wa ni àgbọ̀dọ̀ tá a mọ̀ ẹ wò pé ẹ sì lára ìlara mọ́ bàǹkà jẹ́ ni ayé ò ní lára yín, Ọlọ́run ní lára yín láyé láyé bá jẹ́ lára yín, Ọlọ́run bá lára yín náà kà sí. Ọlọ́run ní lára yín, Ọlọ́run ní lára yín, wàláhì Ọlọ́run ní lára yín. Ọ̀rẹ́ ẹ ẹ mọ̀ mi mọ̀ fẹ́ mọ̀ ah nítorí òkú yá mi náà lọ sí wa ká mi wọ́n lójijì náà yẹn mo fẹ́ wo ìwé àwọn ọ̀wá ìfẹ́ràn mi èmi ní mọ̀ ìgbàlẹ́ ń jà ẹ̀ ló ṣe mi bí o bá lọ
Inú sọ́ọ̀bù náà lè ṣe
ẹ̀ náà ni ìwọ́n bá lẹ́nu pé ní ọ̀jọ́ owó kọ. Nígbà tó wá sí ní Fúlàní wá di tó ń wọ̀ ẹgbẹ́ gbà tí mo pa ọmọ nù tó sáré pé àwọn bàbá wa náà ṣe tó jà láti gbà wọn ni. Sẹ́nu àwọn bàbá yẹn kọ́ àbí kò ní sí gbogbo ọba mo fi ọlọ́run tóbi èmi gbogbo ọba náà parapọ̀ fẹsẹ̀ Ìgbòho gbọ́dọ̀ kó lọ wa ìrọ̀bà kan tí kì í tarọ̀ kọ́ ni.
Ẹ gbọ́ announcement tí Àlùkà ṣe ni.
Abẹ́rẹ́ ní bàbá Olúbàdàn.
Báwo fẹ́ kí Fúlàní ẹ̀kọ́ máa dẹrẹ?
Mo fọ́ bọ́dẹ̀ sọ ni president support ẹ̀.
O sọ announcement ní street ni.
Ó yẹ sọ́njẹ̀ tábà yẹ president kó wẹ́lá nàní òun tó Olúbàdàn sọ yẹn ló sọ fún wa yẹn.
Òun náà sọ.
Ẹ jọ̀ọ́, mo kí gbogbo wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà. Ẹ jẹ́ ká ṣe é. Mo fẹ́ kí n tètè ọ̀rọ̀ tó wà ó ṣe yàjó yàjó, ó dẹ̀ necessary pé ká sọ síta so that a ní kò ní bá wa lójijì. Ọ̀nà méjì lọ̀rọ̀ tí mo fẹ́ sọ lọ́jọ́ tòní pín sí. Ọ̀nà kínní, ó bá ó lọ sí ọ̀dọ̀ President Bola Ahmed Tinubu. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ ṣe ìrànlọ́wọ́ fún mi, ẹ jọ̀ọ́, nítorí nǹkan tí mo fẹ́ sọ ó kan àwọn ọmọ Yorùbá nílé lóko àti nírìn àjò, ó kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n. Ìdí tẹ́ ní láti try by all means kẹ́ jẹ́ kí message dọ́dọ̀ President Bola Ahmed Tinubu. Baba Tinubu, I have sent you series of messages. I don't know whether they got to you or not, but all the same, I will still talk. Màá bẹ̀ yín, màá rọ̀ yín, kẹ́ jọ̀ọ́. There is danger around you, so please watch your back, watch your back seriously. Ẹ fojú lalákàn fi ń ṣọ́rí bàbá Tinubu. You will take everything too low. I don't know, but mi ò rí ìgbésẹ̀ tẹ́ ń gbé láti protect ara yín. Kò sẹ́ni tí kì í kú o, kò sẹ́ni tí ó ní agbára above death.
But àwọn nǹkan kan wà téèyàn lè avert, téèyàn lè nip in the bud, especially as the president of Nigeria. Àwọn kan wà tí wọn ò fẹ́ kẹ́ wà ń bẹ̀ rárá, àwọn Fúlàní. Kì í ṣe yìí láṣẹ máa sọ fún yín, bàbá mi. Ṣe rí ìdí tí mo fi ń pè àkíyèsí gbọmọgbọmọ sí ọ̀rọ̀ ẹni pé tó bá ṣẹlẹ̀, tẹ́ bá gbà bẹ́ẹ̀, tẹ́ bá fún wọn láàyè láti ṣe nǹkan tó fẹ́ ṣe, ó máa affect àwọn ọmọ Yorùbá to a large extent. Á affect gbogbo wa, àgbà ni o, ọmọdé ni o, ọ̀dọ́ ni o, nǹkan á affect wa, á dọ́dọ̀ wa, and it will have a permanent mark on us. Kí ni mò ń tà àti sọ, bàbá? Àwọn tó wà lágbègbè yín tẹ kó mọ́ra, ọ̀tá pọ̀jù enemy lọ ń bẹ̀. Daddy Tinubu, you are not very careful. Àwọn tẹ́ ń bá tajà ẹ̀, wọ́n gbọ́n jù yín lọ. Àwọn tẹ́ ẹ kó sí cabinet yín, wọ́n ń fẹnu rẹ́yìn sí yín, wọ́n fi tọ́, wọ́n fẹ̀jẹ̀ sínú, wọ́n tutọ́ funfun jáde ni. Ẹ̀dẹ̀ gbà wọ́n mọ́ra síbẹ̀. Ẹ rántí two or three incidents tó ṣẹlẹ̀ recently from last year to today. One, ṣe yẹn pé wọ́n organize coup tí gbogbo àwọn ènìyàn láwọn tí wọ́n deny yàrá yẹn, but we you know what, that it is true. They want to eliminate you, to remove you from there, torí lójú tí wọ́n ti pẹ́ jù. Fúlàní ò gbà wọn, ara wọn ò balẹ̀ tó yẹn. They want to remove you by all means. Àwọn ti ṣe mistake lójú tiwọn pé àwọn allow yín láti débẹ̀. Mo ti sọ̀rọ̀ ilé ẹ̀ka abẹ́ méjì sí yín. Ó dàbí pé mi wàá mọ̀ bóyá ẹ̀ ń gbégbèsè ṣá ọ lábẹ́lẹ̀. Àwọn ò fẹ́ 2027 yẹn lójú tí wọ́n ti pẹ́ jù, ó ti jìnnà jù. Ibi tẹ́yìn ti calculate 2027, àti ní gómìnà 25, àti ní gómìnà 32, gbogbo gómìnà Nàìjíríà ti di APC. Kò ní rí bẹ́ẹ̀ tó bá yá. Ẹni tó bá wà láyé ló lè sọ history. Mo sọ fún yín, àwọn tẹ́ kó tira, Fúlàní to the core ni wọ́n. Fúlàní òun bá yàn sọ̀rọ̀ ẹ tó bá ti di pé àwọn fẹ́ gba ilẹ̀, gba ìlú. Bàbá Tinubu, èèyàn méjì ọmọ ni mo fẹ́ kẹ́ kíyèsí. Tó bá ṣe é ṣe, ẹyọ wọn kúrò: your national security adviser, the minister of state for defence and some other people. The power to remove, to fire and to hire and fire is in your hand. Ẹ fi ejò sábẹ́ pillow yín, ẹ wá ń sùn. Ẹ má jẹ́ kọ́rọ̀ yín dàbí ọ̀rọ̀ ọmọ àwọn ewúrẹ́ àti ọmọ kìnìún, baby kìnìún tí wọ́n gbé wá láti inú igbó, tó bẹ̀rẹ̀ sí dàgbà láàrin àwọn ewúrẹ́. Ìgbà tó dàgbà tán, tọ́wọ́ ẹ̀ bá ìkúdà, ó bẹ̀rẹ̀ sí treat. Ó ní nǹkan tó ṣẹlẹ̀. Bàbá, má jẹ́ kí n sọ̀rọ̀ púpọ̀ lórí sí yẹn. You know what happens. Kò sẹ́ni táwọn èèyàn ò lè gbàbọ̀dè fún o. I'm going to cite two or three examples out of the numerous ones tó ti ṣẹlẹ̀. Number one, Burkina Faso, tá ń pè ní Burkina Faso lẹ́ni. Ṣe rántí báńkà tá ń pè ní Thomas Sankara? Ẹ was the head of state of Upper Volta gbà yẹn. Òun ló change orúkọ Upper Volta from Upper Volta to Burkina Faso. Ọ̀rẹ́ tó súnmọ́, ọ̀rẹ́ kòríkòsùn, tájọ́ ń wọlé, tájọ́ ń jáde, tájọ́ ń jẹ, tájọ́ ń mu, òun ló pa Thomas Sankara o. Òun náà lose guard ẹ̀ ni o. Ó ti trust ẹ̀ pa, right hand man ni, right hand man òun ni. That went. Ẹ rántí máa kan tó ń pè ní Patrick Lumumba of Congo? Ǹjẹ́ mẹ́rin tó gbàbọ̀dé fún Mobutu? Mobutu was his senior guard, presidential guard. Òun ló lead wọn. Mobutu yẹn ló wá gbẹ̀yìn bẹ̀bọ̀ jẹ́, ló pa Lumumba. Lumumba ó kú o pẹ̀lú gbogbo agbára àti Lumumba lọ o. Baba, Fulani people are very greedy o. They have the intention of taking over now. You know this. Kì í ṣe nǹkan tó yẹ ká yẹ máa sọ fún yín. When you are not kì í ṣọmọdé now. Ẹ dẹ̀ kó àwọn wọ̀nyí mọ́ra. Last year, wọ́n stay cool tí yóò ṣiṣẹ́. Èkejì, tẹ bá gbọ́ lẹ́tà táwọn Fúlàní nationalist movement kọ tán fún wa ti di March 28, that ultimatum ó kù 14 days to go. That is not a threat. Ẹgbọ́n, tẹ bá gbọ́ nínú lẹ́tà yẹn, wọ́n kì bá ṣe orí tó yọ yín ní October 1, ibẹ̀ náà bá ti yan mútu iṣẹ́ mọ́. October 1 ẹ̀ ṣe, I don't think there was a national parade or whatever. Ibẹ̀ náà ti plan àti take action, ṣùgbọ́n ẹ mórí bọ́. That's number two. Number three, of recent la gbọ́ pé wọ́n try àti poison oúnjẹ yín. That thing also leaked. They won't stop o, Baba Tinubu. They will never stop until they achieve their aim, and their total final aim is to make Nigeria the headquarters, the country of Fulanis worldwide, and they will do it. Gbogbo bẹ́ẹ̀ ṣe kó wọn sí cabinet yẹn, tálẹ̀ rò pé wọ́n ń fún àwọn bandit ní hint. Àwọn náà ló plan nígbà ayé Buhari láti kó repentant bandit, repentant terrorist sínú Nigeria Army. Ah, what do you expect? Outcome wo lẹ expect from that kind of military setup? Òun náà fi pa Nigeria Army anyhow. Ẹ wò wọ́n, kò sí bẹ́ẹ̀ ṣe lè plan nígbà tí ẹ ti lọ kó àwọn èèyàn wọn wọnú the mainstream army, ẹ lè achieve anything. Now you are planning to travel on a state visit to UK. This is not the time. Put your house in order, Papa. Your house is almost, there's almost fire on the mountain. People around you are conspiring to topple you. 2027 is no reality. There's no reality. Ẹ gbàgbé ẹ̀. Suspend that trip, please, if it is possible. Ẹ̀mí ìlú ẹ̀rí táwọn other president of other countries tá ń lọ káàkiri káàkiri. Please stay and take care of your back. Ẹ rántí Gowon. Ṣé ẹ ráwọn Fúlàní wọ́n gbọ́n, ẹ rò pé wọn ò gbọ́n ní during the civil war? Ǹjẹ́ ẹ mọ̀ pé Fúlàní, àwọn Haúsá Middle Belt ló jagun yẹn fún wọn? Wọ́n ti àwọn Haúsá yẹn àti Middle Belt people, wọ́n tì wọ́n síwájú. Lára wọn ni Gowon, lára wọn ni Dongoyaro, lára wọn ni TY Danjuma àtàwọn míì láti àwọn core Hausas. Àwọn ló lọ lead ogun yẹn, àwọn wà lẹ́yìn. Nígbà tá a rí pé wọ́n ti get everything, wọ́n ti consolidate, wọ́n yanjú Gowon. UK ní Gowon lọ on a state visit like this. Kó tó dé, wọ́n ti gbàlúmọ lọ́wọ́. Kò padà sílùú yẹn, kò padà sí Nàìjíríà until how many years later. Baba Tinubu, these people are crazily determined to achieve their goal and nothing can stop it, nothing. So I'm pleading with you. The other person tí mo tún fẹ́ fi ṣe example, inú history, inú literature ló wà. There is a book called Julius Caesar written by Shakespeare. Ẹ̀ kà ní school, èmi kà gbà mo wà ní para ní secondary school. Julius Caesar was a senator, I think, bóyá mo ní head of government gbà mí rántí dáadáa. Olóòrè kan tó ń pè ní Brutus, wọ́n jọ wà ní caucus ni, and there was an advance warning for Caesar not to go to that meeting. There was supposed to be a meeting or something, and they warned him, I think his wife too. Ó dẹ̀ fọ ó ṣorí kunkun. Every sign was there to show that he shouldn't go, but ajá tó máa sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Bàbá Tinubu, Brutus tó jẹ́ ọ̀rẹ́ kòríkòsùn Caesar ló gbàbọ̀dẹ̀ fún Tinubu, fún Julius Caesar o. Wọ́n ṣe rẹ́yìn Julius Caesar ni. Ìgbà tó wá fẹ́ kú ló wá sọ̀rọ̀ kan, ó ní, "Et tu, Brute, and you too, Brutus." Ìwọ ló tún wà, ìwọ náà ló pẹ̀lú àwọn nǹkan báyìí, ìwọ tí mo fọkàn tán, ọ̀rẹ́ mi ló ṣe báyìí. But it was too late to cry when the head is already off. Ẹ má jẹ́ kán fi yín pàtàn irú wọn yẹn. Ẹ má jẹ́ kán fi ọ̀rọ̀ yín pa ìtàn, kọ́rọ̀ yín má dàbí ọ̀rọ̀ eṣinṣin tó tẹ̀lé sàárè, tó tẹ̀lé òkú wọ sàárè, táìpì tó yẹ kó kúrò kò gbọ́. Bàbá Tinubu, take care of your back. Take care, look back, reshuffle your cabinet, put a strategic plan in place. Mo bẹ̀ yín ni, ẹ rántí pé ẹ tẹ́ fi ṣe vice president is either, I think he too is a Fulani man. Ìyẹn bẹ́ẹ̀, ọ̀rọ̀ mi nípa yẹn kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀rí ẹ̀yin náà, wo tó ń ṣẹlẹ̀ ní gbogbo àgbègbè Nàìjíríà. This Fulani are on rampage and gbogbo wọn ṣe ń pààyàn tán, jiyàn gbé àárí pé wọ́n mú ẹnìkan. Bàbá Tinubu, lẹ́nu ọjọ́ mẹ́ta ibi pẹ̀lú ẹ̀wà ń bẹ̀ pẹ́ tó jẹ́ president, woman tán pa nìbàdàn, tí wọ́n àgbàlagbà tí wọ́n rape to death tán, tó dúnbú obìnrin, àwọn tó ṣiṣẹ́ yẹn, wọ́n mú wọn o, wọ́n kó wọn lọ àgọ́ ọlọ́pàá. The second day, wọ́n release wọn. Case yẹn ti dá Àbújá báyìí. Wọ́n ti lọ ṣa gbogbo àwọn tó wà ń lu yẹn, àtọlọ́dẹ àti gbogbo ẹ̀, wọ́n ti kó gbogbo wọn lọ sí Àbújá, and you were there. Ṣé ẹ máa sọ pé ẹ gbọ́ náà, pàpà? Tí kinní bá lọ ṣẹlẹ̀, ta ni kò lè ṣẹlẹ̀? Ṣé ẹ mọ̀ pé àwa ló máa affect? Àwọn ọmọ Yorùbá gan la máa forí fà, torí tí Fúlàní bá gba ipò yẹn mọ́ yín lọ́wọ́, whether now or later, we will become endangered species just like the Hausas. A níbọn o, a ní arrow, a ní anything, but àwọn ní. Tó yẹ yín, bàbá mi, wọ́n ní, and they are ready to fight to the end. À ń sọ báyìí o, tó bá wù yín kẹ́ ẹ gbọ́ ohun tí mò ń sọ, ẹ má fara sílẹ̀ o. Ìjáfara léwu, bàbá Tinubu, ìjáfara léwu. Ẹ jókòó sílé, kò sí tẹ́ ń lọ ṣe ní UK, ẹ ti lọ àìmọye ìgbà. Stay at home, plan your strategies. You don't need to be junketing from one place to the other. Eh? Ẹ wò látìgbà tí kí wọ́n ti pè é, John Mahama ti débẹ̀, bóyá lẹ́nu tí máa gbọ́ pé ó ti travel outside the country, bóyá ẹ̀mẹ́rin àbẹ́ ẹ̀mẹ́ta àbẹ́ ẹ̀mẹ́jì. Ẹ̀yin náà, ẹ jókòó. Kí lẹ tó ń wá? You have everything under your in your in, in, under your beck and call. Please, mo fọlọ́run ọba bẹ̀ yín, mo fi gbogbo ọmọ Yorùbá àtọmọdé àtàgbà, mo fi bẹ̀ yín o, ẹ má kó wá sí yọ́yọ́ o. Mo bẹ̀ yín ni, ẹ ṣe nǹkan tẹ́ lè ṣe láti ran àwọn ọmọ Yorùbá lọ́wọ́, ẹ jọ̀ọ́. Ìyẹn bẹ́ẹ̀. Now let me go to part two. Ẹ̀yin ọmọ Yorùbá yìí, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin ìjòyè, ẹ̀yin ọ̀tọ̀kùlú, ẹ̀yin olówó, ẹ̀yin ọlọ́rọ̀, ẹ̀yin mo wá bá sọ̀rọ̀, àtẹ̀yin àwa tá a jẹ́ tálíkà, ọ̀rọ̀ yẹn kàn wá. Ó kù 14 days to go. Ultimatum tí wọ́n fún yín tán fún wa táwọn ń bọ̀ after 28 March 28. Don't take it pé it's a joke, ẹ wọ́n lè ṣe. Mò ń gbọ́ message kan tí máa nǹkan tó lòun ṣínà Ayọ̀mí tó post sórí Facebook, tó ń fẹnu ja jambla. Ẹ má listen sí máa yẹn o, ẹ má listen sí o. Gbogbo nǹkan tó sọ yẹn, kò sí tó lè ṣe mẹ́ o. Ẹ Ọlọ́run wa á gbà wá, ẹ he is going to defend us. Ẹ má listen. God will not defend you anywhere. You have to defend yourself. The children of Israel defended themselves several times. The present nation of Israel, they are at war with Iran. Iran is a Muslim country. Israel is a Judaism country. America is a Christian country. Wọn ò lọ jókòó sí church kan máa trust pé Ọlọ́run bọ̀ ajá fún wọn o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jẹ́ kí ojo kó pa yín sílé o. Coward dies many times before their death. Don't be cowardice or don't be cowardly. Àwọn èèyàn ń bọ̀ o, wọ́n ń bọ̀ o. Ogun àwítẹ́lẹ̀ dẹ̀ ni kì í parọ́. Ẹ bá dẹ̀ jẹ́ kó pa yín, kò sí tó kàn mí. So ẹ má tẹ̀lé nǹkan tí Mr. Shina yẹn tó sọ. Ẹ wo lánàá sí àbí àná àbí ìjẹta, bàbá wa, bàbá alálùbáríkà tó ń fẹ́ rere fún ọmọ Yorùbá, àwọn ọmọ ẹ̀, bàbá Professor Banji Akíntóyè, wọ́n send note kan síta. I'm sure many of us will have seen it already. Harry tó ń plead pẹ̀lú Pastor Paul, I think. Note yẹn is ó ti wá, ó ti go viral. Ìgbà tí bàbá bá lè gbérú ọ̀rọ̀ yẹn jáde, kẹ́nìkan wá ní ẹ má ẹ that threat is empty. The threat is not empty, for crying out loud, please. Ẹni tó sọ̀rọ̀ yẹn sì bóyá yẹn wọ́n ti fún lówó láti lọ sọ̀rọ̀ nǹkan yẹn tó lòun ṣínà Ayọ̀mí, àwọn ń jà fún kékeré kan ẹgbẹ́ àwo. He has not been he has taken over Yorùbá nation and is working with Baba Professor Banji Akintoye. It's all lies. Please, whether it's a lie or not, òun ló mọ̀, but ẹ̀mí tẹ̀yìn ló jẹ ẹ̀mí lójú. Ọmọ kéékèèké tá a bí wọ̀nyí, ẹ̀yin imagine kí ìbọn máa dún lọ́sì here and there. Ibo la fẹ́ ká àwọn wá sí? Don't you value the life of these young young ones? Lára àwọn ọmọ kéékèèké lè da president lọ́la, lára àwọn a máa rí governor, lára àwọn a máa rí doctor, a máa rí lawyer, a máa rí gbogbo ẹ̀. But tá bá ti waste wọn dànù, what are you going to have? Nothing. Ẹ jẹ́ ká gbáradì. Bẹ́ẹ̀ tiẹ̀ níbọn, ẹ jẹ́ ká gbáradì. Let's go to anywhere and ká dira wa lámùrè. Kì í ṣàmùrè church o. Church will not save us o. Mọ́ṣáláṣí will not save us o. Look at what is happening. Iran, wọ́n kó ohun ìjà burúkú burúkú olóró, wọ́n fàyẹ̀ drone, kìnìkan kìnìkan, missile, atomic energy. Wọn ò dúró, wọn ò la dúró sí ẹ mosque kan lọ́ máa pe Allah o, ọ̀kan máa ka kéwú, ọ̀kan máa ka Quran. No, they don't do that. Ìgbà tí wọ́n bá fẹ́ tàn wá jẹ náà, wọ́n máa kó kí wọ́n yẹn jáde. When it is time for them to defend themselves, they defend themselves to the core. The same thing applies to the Israel, the Israel. Wọn lọ sórí òkè, wọn lọ sí synagogue. The children of Israel in the Bible itself, they defended themselves. Ọlọ́run ò ní gbà yín, ẹ̀yin ọmọ Yorùbá. Kì í ṣèpè, kì í dẹ̀ ṣe èébú. Ọlọ́run máa wò wípé ọ̀lẹ ọ̀lẹ ni yín. Ẹ̀ tí a bá dẹ̀ gbalẹ̀ yín, it's like a thief coming to your house. Do you expect God to send an angel? When they have told you they are coming, you get ready and get prepared for them. But you are relaxing. Ẹ Olúwa o, Olúwa o, Olúwa o, jọ̀ọ́ kìíní kan. They will come and take over your property and that will be the end. You can't ṣe máa arrest Ọlọ́run pé kò dá yín lónìí, àbẹ́ ìbọn sún ẹ̀ sí court. Again, kí n tó máa mú ọ̀rọ̀ yìí wá sópin, mo sọ fún ẹ̀yin ọmọ Yorùbá yìí, ó dà pé etí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, etí wọn ti dì, wọ́n ti gé etí wọn lọ. Ẹ̀ ń mú Fúlàní, àwọn kan wọ́n náà lọ sí Jóbèlè àfi jíó local government, wọ́n rí àwọn kidnapper mú. Lẹ́yìn ìgbà táwọn kidnapper yẹn tá ti ṣá ọmọ ọlọ́mọ, èèyàn náà mà ṣá, kì í máa ṣe ewúrẹ́. Wọ́n ṣá yánnayànna, wọ́n ní bóyá ní ọ̀gbẹ́ni yẹn máa fi survive. At the end of the day, what happened? You arrested, you caught them and you took them to the police station. Kí lẹ máa ń ṣerú nǹkan báyìí fún ẹ̀yin èèyàn yìí? Ṣé police station yẹn ẹ ti ṣe once, two, three, four, five, six times, the same result. You keep on doing the same thing over and over and you expect different results. It can't happen. Ẹ bá ti mú wọn, Ṣe bá àwọn wá pa yín ni? Ṣé ẹ expect kí police tó bá mú wọn dé police station yẹn, kí police station kan pa wọ́n bẹ́ẹ̀ ni? There will be order from above. Òun lè rí àwọn tó pa ìyá oníyàá nìbàdàn, order from Abuja, wọ́n ti wá gba gbogbo ìlú yẹn lọ sí. Gbogbo àwọn ọdẹ àtàwọn ọmọ ìyá tí wọ́n pa, wọ́n ti wá kó wọn láti Abuja. Ṣé bó ṣe kó rí nìyẹn? Because you allow it to happen. Ẹ̀yin vigilante, local vigilante, tẹ́ ẹ bá ti mú àwọn ará bíi, ẹ má spare àwọn to for crying for God's sake. Ẹ gba fóònù ọwọ́ wọn, that small small phone ó wà lápò wọn, ẹ search wọn, kẹ ẹ search wọn débi ìdí wọn, ibi ẹ̀pọ̀n wọn, wọ́n lè kó pamọ́. Ẹ wo bàtà wọn, open their shoe, ó lè jẹ́ bẹ́ẹ̀ náà. Make sure you take those things away from them. Wọn ò ní lè pe anybody in Abuja, wọn ò ní lè pe anybody within that will come and rescue them. Then deal with them, deal with them the way you feel. And no video, kò ní ìdáṣẹ̀ṣẹ̀ ń ya fídíò. Ẹ wá gbà, ta ló fẹ́ gbà yín? It's going to who is to, ta ló fẹ́ gbà yín tẹ́ ẹ bá gbára yín? Ṣé wọ́n bí yàn, wọ́n máa ń bímọ fún yàn ni? Èèyàn lóyún sínú, wá ní wọ́n ń pè ẹjọ́, ẹ wá bá mi, ẹ gbà mí, oyún yẹn bá mi bí kankan bí kó gbé fún yàn ká bá ń bí. Ṣé wọ́n máa ń bá yàn bímọ ni? They want to take you, take your properties. Ẹ wá sọ, ẹ wá gbà mí. Ta ló fẹ́ gbà yín? Àwọn tó wá fẹ́ gbà yín, àwọn kan tó wà ní danger tiwọn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má máa jẹ́ àṣẹ bí ọ̀dẹ̀. Get these people. Ṣebí lẹ́yìn náà wọ́n bá yín, ẹ̀yin lẹ́ máa yí nìkẹ́ àti àyípadà, ẹ lò yẹn fún wọn náà. Ẹlòmíì adé máa pa inú máa bí mi ṣù pé ṣé ṣùgọ́mù nìyí ni gọ̀ǹgọ̀ṣù èdìdà rẹ. Bẹ́ẹ̀ ṣe gbọ́n tó lẹ, bẹ́ẹ̀ lẹ ṣe gọ̀ tó. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣé bẹ́ẹ̀ ṣe gbọ́n tó lẹ ṣe gọ̀ tó ni? Fúlàní tó gbọ́n jù yín lọ, ẹ̀mí ìlú rẹ̀ rí tán máa. Oh God. Ẹ jọ̀ọ́, ọmọ Yorùbá, mo tún fẹ́ rọ̀ yín, kábíyèsí wa, ẹ má jẹ́ àfọwọ́lẹ́rán. 14 days ló kù. Ẹ ṣara, ẹ ṣe àwọn èèyàn jọ, ẹ sọ nǹkan tó máa ṣe fún wọn. Provide for them all the assistance. Bàbá Akíntóyè sọ nínú ọ̀rọ̀ tó sọ jáde, bàbá yẹn rí nǹkan tó ń lọ, àwa rí nǹkan tó ń bọ̀. Mi ò rí ìran, ṣùgbọ́n mo rí ìran. When it comes to matters like this, we see things. Tẹ́yìn tẹ́ ẹ ríran, tẹ́ ẹ ríran, tẹ́ ẹ lè rí. Mo ṣe ń pe àkíyèsí wa sí. Ó lè tún tó jọ 5 sí àbíjọ́ 6 kí n tó tún jáde. The days are coming fast, they are fast approaching, and these people are determined to achieve their aim by whatever means. They don't care. Wọ́n lè kí 50 million èèyàn kú, kò kàn wọ́n. Bí 100 million èèyàn kú, wọ́n pa wọ́n dànù, kò kàn wọ́n. Bó tiẹ̀ ṣe yàn, bó ṣe èèyàn 20,000 ló kù sí Nàìjíríà, they are ready to take Nigeria to end by all means. Àwa là nígbà fún wọn o. Ẹ rántí pé àgbàrá ò sọ pé òní wó ilé o, onílé ní nígbà. Àwa la nílé wa, àwa la nílẹ̀ wa. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ já dìde. Ẹ̀yin kábíyèsí, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin National Assembly, ẹ̀yin governor, bó bá dé tán, á kàn yín o, á kàn yín, á kàn family yín, á kàn gbogbo ìbátan yín. Ẹ má rò pé kò ní dọ́dọ̀ yín o. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí ilẹ̀ Yorùbá, ṣe rí nǹkan tó ń ṣe ní Goshen? Gbogbo àwọn tó ń pa ní Goshen yẹn, Muslim ni wọ́n o. Ẹ má rò pé Ìsìlámù ti yín ó yàtọ̀. Ẹ wo gbogbo àwọn tó ń pa ní Kwara, Muslim ni wọ́n o, ṣùgbọ́n Islam tí wọ́n yàtọ̀ sí ti Boko Haram. Islam tẹ́yìn practice ilẹ̀ Yorùbá ó yàtọ̀ sí, so wọ́n máa dọ́dọ̀ yín, wọ́n á fọwọ́ bà yín. Ẹ má ṣàsùnpìyẹ o. Ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ má ṣàsùnpìyẹ o. Ṣọ́ọ̀ṣì ò ní save yín o, ìṣọ́ òru ò ní save yín o, orí òkè ò ní save yín o. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ gbáradì, ẹ gbáradì, ẹ gbé nǹkan jáde. Gbogbo nǹkan tẹ́ bá mọ̀, ẹ ṣèpàdé láàrin ara yín, kẹ́ ẹ pera yín sí ìsọ̀rí ìsọ̀rí, ẹ rọra ara yín lágbára. Ẹ jọ̀ọ́ o, mo bẹ̀ yín ní o. Ó sì dìgbà kan náà. Bàbá Tinubu, gbégbèsè kíákíá o, kí kómi má lọ ti ẹ̀yìn wọ ìgbín lẹ́nu. Ó dìgbà kan náà. President Bola Ahmed Tinubu, Are you still focusing on 2027? Pẹ̀lú gbogbo nǹkan tó lọ yìí, ṣé ẹ ṣe believe pé 2027 yẹn òun ni magic wand tó máa reshape country for better? Ẹ má bínú o, kò sẹ́ni tí mo lè pè as human being ju ẹ̀yin, President Bola Ahmed Tinubu, because I will always refer to you not only as the president of the largest country in Africa, but you are also the commander-in-chief of all the armed forces. So the buck will always stop on your desk. Daddy, you are the father of this nation as of now, and you are the custodian of the inheritance of the people of this country called Nigeria. Daddy, kí ló ń ṣẹlẹ̀ again? I have to ask. Where are you exactly at this point in time? Mo hope pé àwọn recording tí mo ṣe earlier before today á ti dọ́dọ̀ yín. Ó dẹ̀ lè má dọ́dọ̀ yín torí pé àwọn oríṣiríṣi messages tó maybe thousands, if not more, mélòó lẹ fẹ́ kà bẹ́ẹ̀, mélòó lẹ fẹ́ listen sí? Ṣùgbọ́n mo gbà ládùúrà pé léyìí tí mo ṣe kó tiẹ̀ kó dé etí ìgbọ́ yín. Daddy àtẹ̀yin ọmọ Yorùbá, President Bola Ahmed Tinubu, I'm addressing you as a son, bona fide son of the Yorùbá land. Bàbá mi, mo gbọ́ news kan láàárọ̀ yìí láti Yorùbá World Center ni wọ́n ti gbé breaking and broken news yẹn jáde. I was totally dumbfounded nígbà tí mò ń gbọ́ tí wọ́n ń kà sí mi létí pé ní ìlú kan tá ń pè ní Ngoshe, bóyá Ngoshe also, ní Borno State, on the third and fourth of this March, that was last week Tuesday and Wednesday, àwọn daredevil terrorists yìí, this maniac, these lunatics, they came into that peaceful, I don't know whether it's a city, a town or a village, but èèyàn ló ń gbé ń bẹ̀, ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà, arúgbó, gbogbo wọn tó kàkùn ń ṣiṣẹ́ òjò ẹ̀ peacefully a day before. Àní má jẹ́ ká gbàgbé pé Ramadan fast wà ní ongoing, lẹ́yìn tí Christian, àwọn Christian náà ongoing, but àwọn ará bí wọn ò lò yẹn rárá. Àwọn bandit, àwọn terrorist yìí, wọ́n dẹ̀ fi odidi ọjọ́ 2, ọjọ́ 2 náà fi ṣe iṣẹ́ yẹn. Ibo làwọn air force wa wà? Ibo wọ́n tún gbógun lọ ká military base tó wà bẹ́ẹ̀, wọ́n ká wọn mọ́ lójijì. Wọ́n dẹ̀ ní wọ́n pa ọ̀gọ̀rọ̀ àwọn military men wa, àwọn rank and file, and nobody could stop these people. Wọ́n ní wọ́n pa ènìyàn bí ìgbà tí èèyàn wọ́n dún. In fact, wọ́n dún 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 dún, wọ́n ní gbogbo, kò sẹ́ni kankan tí wọ́n spare nílùú yẹn. Wọ́n tún wọnú mosque, àwọn tó wà mọ́ṣáláṣí, wọ́n open fire on them. Wọ́n mú chief imam, wọ́n dẹ̀ dùnbú ẹ̀, chief imam. Can you believe that these bandits who call themselves Muslims, they wage war, they are killing fellow Muslims? So ẹ̀yin tẹ́ jẹ́ ọmọlẹ́yìn Kristi, táwọn arábí bá ń para wọn, èwo wà ní tiyín? Ẹ̀yin ò jẹ́ nǹkan kan. Ṣe àwọn ti ń fún àwọn ìlú kan, àwọn Christian náà, pé is either you convert to Muslim by all means or you are destroyed, and they mean it. Ẹ̀yin èèyàn mi, President Bola Ahmed Tinubu inclusive, ó kù 20 days, count down to the ultimate day of doom tí wọ́n predict tánà máa launch out in 28. Ó lè má tójọ́ yẹn o. Àwọn ilé wọn ò ná ní Ramadan, kan fi Ramadan àti gbogbo nǹkan bẹ́ẹ̀ bójú ni. They can come out any day, anytime. Ẹ ṣe ti gbọ́? Mo fi pé ọ̀pọ̀lọpọ̀ wa ta rí, ta ríran, ta létí, Káàdì gbọ́n ẹ ti rí fídíò yẹn láti ọ̀dọ̀ Yorùbá World Center n'Ìbàdàn. Èmi fúnra mi á tún ju fídíò yẹn síta lẹ́yìn tí n bá parí or before I post this message. I will do it simultaneously. So bá ti release fídíò yẹn, message recording náà tẹ̀lé. Just imagine, just a day before that time, kò sẹ́ni kẹ́ni tó gbọ́, no intelligence, no nothing. Nobody got winds of what this huge devastation, horrible event will take place the next day. Nobody. At the military, the Air Force is there, the Navy is there. Look at our military. Gallant, they have always been at the receiving end from the hand of these demons. These are not human beings. They are demons, demons from the pit of hell. Wọ́n ti pa sójà. Ṣé mẹ́pà àwọn military wa tán pa yìí? In hundreds, maybe in fifties or hundreds, nobody knows. Àwọn wọ̀nyí tán pa yìí, bàbá ẹnìkan mà ní wọ́n, ọmọ ẹnìkan mà ní wọ́n, ọkọ ẹnìkan mà ní wọ́n, ẹ́ ìbátan ẹnìkan mà ní wọ́n, ìyàwó ẹnìkan mà ní wọ́n, ìyá ẹnìkan mà ní wọ́n. Wọ́n dẹ̀ pa wọ́n bẹ́ẹ̀, just like that, in Nigeria. Ǹjẹ́ ẹ lè gbọ́ wẹ̀ ní Ghana? Could this have taken place in Ghana? Even in this Republic of Benin, which is a stone throw from us, ṣé irú killing of military officers báyìí lè ṣẹlẹ̀? Ṣé ẹ gbọ́, ẹ lè gbọ́ pé àwọn bandits ravage ìlú kan ní Benin Republic where hundreds of people are killed almost on daily basis, tàbí ní Ghana? Kò lè ṣẹlẹ̀. Kí la fẹ́ ṣe? President Bola Ahmed Tinubu, ṣé are you asleep or you are already awake? Because I don't know. Ṣé 27 yẹn lójú yín sì wà? Ṣé that is, ṣé ẹ sì believe pé 27 will be a reality with the irú signature tá à ń rí yìí? Ẹgbọ́n kan tó sọ, wọn làwọn ti add ẹ̀ mọ́ ìlú táwọn ti gbà. Ó mì pé wọ́n ti gba àwọn ìlú kan tí nobody is telling us. So this addition, wọ́n wá láwọn máa gba Borno State, àwọn á wá bọ́ sí Abuja. And when they say it, nígbà tá a bá pé tá a bá sọ pé àwí bẹ́ẹ̀ àṣẹ bẹ́ẹ̀ ni wọ́n wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, wọ́n á wí, wọ́n á dẹ̀ ṣe, and nobody and nothing will happen. Láti jẹjọ àbí láti last week, Tuesday, Wednesday last week, up till now, they are still there. Wọ́n láwọn ti wọ́n ti àwọn tí wọ́n pa, wọ́n ti sọ wọ́n dẹrú, wọ́n ti di ẹrú. Àwọn obìnrin ni o, àwọn kéékèèké ni o, nǹkan kan, àwọn yẹn ti di ẹrú. You know what it means? Wọ́n kàn máa bá àwọn obìnrin yẹn sùn bó ṣe wù wọ́n, wọ́n á máa fún wọn lóyún lọ rẹpẹtẹ. So gbogbo ọmọ tá bá ń bí àti àwọn tí àwọn kéékèèké tá kó sábẹ́ǹsì, wọ́n wá radicalize wọn. They become terror to their neighbors. Now what do you think will happen? Nígbà tá a ti pa gbogbo ọmọ ọkùnrin gbogbo tó wà ń bẹ, tí wọ́n ti sọ lóyún ẹ̀dí ahoro, báwo náà ṣe fẹ́ feed? Wọ́n á bọ́ sí the next town or the next village. Àwọn yẹn náà ni wọ́n á tún fa àwọn yẹn. So gbogbo àwọn àgbẹ̀ yẹn, wọ́n bẹ̀rẹ̀ tí wọ́n máa supply food free of charge tí wọ́n máa jẹ. Anything they want, they just go to the anywhere and do whatever they like in a country, nílùú tó ní ọba, tó ní ìjòyè, tó ní president, tó ní senators, tó ní House of Rep members. And we kept quiet. Àwa ṣe bẹ́ẹ̀ bá gbọ́. Tí ìbá ṣe ọpẹ́lọpẹ́ Yorùbá World Center, how can we ǹjẹ́ a máa bọ́ ilé báyìí? Wọ́n ní president sọ̀rọ̀, àtàwọn ọmọ mélòó kan sọ̀rọ̀. Ṣé ok, ṣé ọ̀rọ̀ yẹn tá a fẹ́ tàn sọ yìí á wá jí àwọn ẹni tó ti padànù, tó ti waste life? A whole family perished, families perished. Ṣé bá ṣe máa bá lọ rèé? Bó tiẹ̀ tó ń rò pé, ah, President Bola Ahmed Tinubu, ẹ pín ìlú yìí bọ̀, ṣé pínpín ṣá solve problem ṣá? Ah, ok, look at it. Bí mi ṣe rò, apín àgbà Yorùbá State, àgbà Yorùbá Nation, Igbo gba tiẹ̀, Niger Delta gba tiẹ̀, Middle Belt gba tiwọn. Àwọn ará Borno, Katsina, Zamfara yẹn, àwa fi wọ́n sílẹ̀ at the mercy. So tí wọ́n bá create country fáwọn yẹn, that country automatically belongs to the bandits. That country automatically will be taken over by Fulanis.
That is it. Ṣé ẹ bá ti di country ọ̀tọ̀ọ̀tọ̀? So who is going to save us? Who is going to save them? Èèyàn bí èmi làwọn èèyàn, èèyàn bí àwa náà ni wọ́n. Ṣé kò sí ní tá a lè ṣe ni? Donald Trump, you came to this country bravely. We thought that is the beginning. Ṣé Donald Trump, please help us eradicate these people. Ẹ bá wa gbá wọn kúrò ńlẹ̀, please. Bàbá tiẹ̀ máa pín ẹyẹ èmi fa pípín yẹn ní solution, ṣùgbọ́n ẹ bá wa kó àwọn ẹni bí wọn kúrò ńlẹ̀. President Trump of America, please look at innocent children in their own city or town or village playing jejely, and this bastard came and operated for 2 solid days non-stop. Nobody, even military tó wà bẹ́ẹ̀ gan, wọ́n tún devastate gbogbo rẹ̀ pátápátá, wọ́n jẹ wọ́n run. Ṣé ìyẹn làwọn eléyìí? Please, President Donald Trump, mò ń pè é ní President or Prime Minister Netanyahu of Israel, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ nílùú yìí. Agbára àwọn ọ̀gá wa, àwọn àgbà, àwọn leaders wa ọ̀ka kìíní, ká má ti sọ pé àwa mẹ̀kúnnù.
Stop button. Pause recording button. Pause recording.
Ẹ kò tiẹ̀ yé mi mọ́. Now let me talk to again my own tribe, my own indigenous nationality, Yoruba people. Ẹ̀yin ọba, ẹ̀yin ìjòyè, ẹ̀yin ọ̀tọ̀kùnú ìlú, ẹ̀yin olówó, ẹ̀yin ọlọ́rọ̀, ẹ̀yin members of the House of National Assembly, ẹ̀yin gómìnà wa, ẹ rò pé kò lè dé bí àbí? Wọ́n ní mọ̀kànmọ̀kàn ló yẹ kàn. Àwa ń pariwo o, mo dẹ̀ ń sọ tèmi o. Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, like I said earlier, the countdown has begun. 20 more days to go. Within these 20 days, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí ẹ bá jẹ́ ọlọ́gbọ́n àti olóye nílùú kọ̀ọ̀kan, ẹ̀yin ọba ìlú kọ̀ọ̀kan, ẹ gbéra sọ́nsìn yìí, ẹ kó àwọn èrò ìlú jọ, ẹ kó àwọn akíkanjú jọ, because for now, tá a bá ní kò ní í ṣẹlẹ̀, tó bá ṣẹlẹ̀ ńkọ́? Tá a bá ní kò ní dọ́dọ̀ wa, tó dọ́dọ̀ wa ńkọ́? Àwa máa gé kara àgbéka sẹ́nu. We will be called fools. Wọ́n á pè wá ní òmùgọ̀ nítorí àárín ó ń ṣẹlẹ̀ iwájú ṣe bóun ló ṣẹlẹ̀ ní àkókò àbí àkókò èrè yẹn táwọn tán ní àwọn ará ìlú ń pariwo àwọn bá wọn ti gbàbọ̀dé fáwọn. Ẹjọ́, ẹ má jẹ́ àgbàbọ̀dé. Ẹ̀yin kábíyèsí, ẹ má gbàbọ̀dé fáwọn aráàlú. Àwọn ará bíi tán bá yanjú ará ìlú yìí tán, orí wa, orí ẹ̀yin kábíyèsí náà máa fàbọ̀ lé. Ṣe bẹ́ẹ̀ gbọ́, odidi chief imam Muslim yẹn o, Muslim to Muslim lélẹ́yìí o. Ẹ má rò pé torí pé ẹ jẹ́ kábíyèsí, ẹ ọba ẹ mùsùlùmí ni yín, ẹ kí ni ti ń pè wọ́n, ẹ ìmọ̀lẹ́ ni yín, wọ́n á wá fọ rọra yín lórí. Wọn ò ní fọ́ra yín, wọ́n máa pa yín dànù, wọ́n á fi Fúlàní bíi tí wọ́n náà máa fi sí i. Ewu tó ṣẹlẹ̀ ní northern Nigeria náà, mo sọ pé àwọn ará ìlú gbàbọ̀dé fọba ńgbà yẹn ni nígbà ayé àwọn Haúsá. Àwọn Fúlàní á promise ẹ̀yin, ẹ má worry, ìjọba ti dábàá kìlì pa àwọn get rid àwọn ọba yẹn, ẹ̀yin la máa fi síbẹ̀, ẹ̀yin ọmọ ìlú tí ọmọ ìlú náà fi síbẹ̀. Ẹ̀yin kábíyèsí wa, ẹ̀yin gbàbọ̀dé. Nígbà tí a bá gbàbọ̀dé tán, pa àwọn ọmọ ènìyàn yín tán, wọ́n wá fi àbọ̀lé ẹ̀yin náà lórí, wọ́n wá máa install emir. Ẹ̀yin ìmáàmù, ẹ̀yin tẹ́ ẹ ṣiṣẹ́ ní gbogbogbò nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀, èèyàn yín ni àwọn Fúlàní á yà yín lé ẹnu, àtẹ̀yìn o àti gbogbo family yín ni wọ́n máa eradicate pátápátá. The last video recording tí mo ṣe, mo analyse pé bí Nàìjíríà ṣe rí sí, ẹ lè rí bí kankan tí Haúsá ti ní ipò, tí wọ́n ti fi Haúsá people jẹ ipò kankan. Kò tiẹ̀ sí ọba kankan ilẹ̀ Haúsá tó jẹ́ pé Haúsá ni ọba. These people are like locusts, terrible in nature. Wọ́n tó bá fẹ́ jẹ wá jẹun ni tí wọ́n yẹn lu àwọn ni wọ́n mọ̀. Tí wọ́n bá dẹ̀ ti gbà mọ́ yín lọ́wọ́, ẹ̀ tún rí gbà mọ́ láyé láyé káàbàdà. So President Bola Ahmed Tinubu, àsìkò yín rèé. What do you want to do? Èmi wọ́n o, èmi wọ́n o. Ẹ̀yin òyìn mi, ẹ̀yin mo fẹ́ pílè pẹ̀lú ẹ̀jọ́.
Tó wáyé pé ẹ ti ń sùn tẹ́lẹ̀, jí, ẹ tètè jí kíákíá kíákíá. Yìí kábíyèsí, gbogbo State House of Assembly, ẹ kóra jọ ní gbogbo South West mẹ́jẹ̀ẹ̀jọ, the South West state mẹ́jọ, including Kogi and Kwara. Mo kà wá mọ́, mo kà yín mọ́ wa. Ẹ má sùn, ẹ má sùn, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ bẹ̀rẹ̀ sí plan, put structures in place. Gbogbo nǹkan tó bá máa gbà ní kẹ́ ẹ fi ṣe. You don't need to shout, you don't need to show video. Ẹ má shoot video. Tẹ́ ẹ bá ti mú wọn mú pamọ́ mọ́ abẹ́ yìí, wọ́n fẹ́ pa yín. Tẹ́ ẹ bá gbá wọn mú, you don't need to show them, show to the world pé ẹ àti mú wọn, àti kó wọn lọ àgọ́ ọlọ́pàá. Àgọ́ ọlọ́pàá will not solve this issue. It's tit for tat, an eye for two eyes, an eye for whole body ni. Ẹ má sọ pé ẹ wọ́n fọ́ mi lójú kan, ẹ̀mí náà fọ́ ayọ̀ kan. No, tí wọ́n bá fọ́ yín lójú, ẹ waste one that waste these people. They are out to waste us. They are hell bent in wasting us. They don't care about their life. Mo tiẹ̀ gbọ́ lẹ́nu jẹ́ mẹ́ta lánàá àbí ìjẹta tí MS bàbá ń sọ pé nínú Quran wípé wọ́n sọ pé nígbà Ramadan, irú Ramadan tá ń ṣe, wípé Allah ó ti gbé Satan, ó ti dé pa lọ́wọ́ lẹ́sẹ̀, wọ́n dẹ̀ ti wá ṣílẹ̀kùn àlùjánnà, pé ìgbà Ramadan náà máa ń ṣílẹ̀kùn àlùjánnà fáwọn tó fẹ́ wá. Ìyẹn ní bàbá ẹ MS bàbá ń sọ pé ẹ̀yin Muslim tí ẹ fẹ́ lọ sí àlùjánnà, this is the quickest way now. The door is open, free, free entrance. Bí Buhari ṣe ṣílẹ̀kùn Nàìjíríà fáwọn Fúlàní tán ní free entrance, ẹ̀yin náà ẹ kúkú, ó wá ní pé ẹ kúkú kó irú àwọn tó lọ ń pààyàn ṣe bẹ́ẹ̀ fẹ́ lọ àlùjánnà. At the end of the day, ẹ ní ìjà ti pààyàn, ẹ kàn gbé poison mu, poison jẹ́, you just go straight and enjoy in heaven. Already 72, 72, 72 virgins are already prepared. Ṣe pé wọ́n tàn yín jẹ iye yẹn? Kò sí 72 virgins kankan, kò sí àlùjánnà kankan. Wọ́n fi yẹn ń bò yín lójú káráyè kó wọ̀ yín láàrin ni o. Pé tá bá ti pa yín, ẹ̀ ń lọ àlùjánnà. Àwọn ò sì fẹ́ kú. Àbẹ́rẹ́ àwọn bandits kan gbóògùn.
Ẹ̀yin olólùfẹ́ ẹ wò, a ò ní rí jù báyìí lọ. Ó bá tún ṣe ń lọ báyìí, a máa bù yín gbọ́ lọ́lọ́kan òjọ̀kan. Ó dàbọ̀.